Ọ̀rọ̀ padà ń dé, òótọ́ ọ̀rọ̀ padà ń yọjú. Èyà èyà, kò kúkú séèyàn tilẹ̀ tọlọ́run tó máa gbọ́ nǹkan tí ẹni yìí sọ nínú fídíò yìí tí ò ní ṣe ẹ́ lára bákan. Ká sòótọ́, òtítọ́ ọ̀rọ̀ lèé o. Ó padà dé bá Saheed Shittu. Saheed ọmọ Shittu, save your soul. Orí bó ṣe gbaná jẹ, orí bó ṣe dùn ẹ́ tó wọnú bó máa ro ẹ́, ó ṣe é bẹ́ẹ̀ ni kò rẹ́ nìyẹn, kó gé orí ẹ̀ fíw. Àbí tá a bá wá ní kán lọ pé bó ti rí wá, bó ti rí gangan ló ti dé yìí báyìí. Tá a bá ń sọ ọ̀rọ̀ tájọ ń gbára wa níyànjú, tá a bá tó bá kú àwa nìkan, ẹ jẹ́ ká tèrò ara wa pa, ká jókòó. Àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lọ́tún lọ́sì, báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ẹjẹ́ àgbéyẹ̀wò kí gbogbo atọ́tọ́nu mi kó lè yé yín. Ẹ wá wo fídíò.
Fẹ́yìn tẹ́ ṣe pẹ̀lú ta lọ́lọ́run, ṣe ta lọ́lọ́run wá jẹ̀bi báyìí? Olórí burúkú leléyìí, olórí burúkú àfa, ẹni òfò, ẹni àdánù, ẹni àìjírí, ẹni àìjíkò, olórí ibú leléyìí. Ẹgbọ́n tó wí, ajá náà sì ẹ tún sọ̀kan mò ń bọ̀.
Nbẹ nínú iṣẹ́ hajj ẹgbẹ́ wèrè ní í ṣe.
Ẹgbọ́n rọ̀.
Wèrè ní òun rìn òun mọ́ta.
Láàyè láàyè.
Wèrè ní dárò sí bàbá ti gbé ara mi ọ̀gbọ́dọ̀ fárun mọ́.
Láàyè láàyè.
Wèrè ní mọ́ pariwo ogun bí ọ̀dà kan mọ́ pariwo.
Tó tó Ọlọ́run.
Wèrè ní lẹ́kọ̀ọ́. Èmi mọ̀ wá.
Ẹ̀tún gbọ́rọ̀, ó tún ní wèrè ló ń lẹ́kọ̀ọ́, wèrè ló ń lẹ́ oko. Ajá náà sì ẹ sọ pé wèrè ló ń lẹ́kọ̀ọ́. Ẹ wo ẹwà àwọn tẹ pè láàfáà, ṣáfà làwọn eléyìí, ṣáfà làwọn eléyìí, ṣáfà làwọn eléyìí. Tó bá yẹ máa ní à Saheed Shittu o, ó kàn ń gbé gbogbo wọn ṣépè, ó ń bọ́ àwọn bàbá wọn, ó ń bọ́ àwọn ìyá wọn. Ṣé irú eléyìí tó bá jẹ́ mùsùlùmí gidi, tó pe ẹ ní mùsùlùmí gidi, ṣé kò ní ká ẹ lára? Ìwọ tó jẹ́ mùsùlùmí gidi, tó jẹ́ lójú pé ẹ mùsùlùmí gidi, o ò gbọ́dọ̀ gbọ́rọ̀ tí olórí burúkú ìsọ kínú má bí ẹ. Àfọlórí olórí burúkú kan náà bíi tiẹ̀ ìwọ náà, àfọlápáyé tiwọ náà ti jọ bàjẹ́ papọ̀ mọ́ bíi ti tiẹ̀ nìkan lọ̀rọ̀ tó ń sọ òní bí ẹnu. Àfi tó bá jẹ́ pé àtúbọ̀tán tiwọ náà ti bàjẹ́ bíi ti tiẹ̀ nìkan ló máa rọrùn ẹ̀, ló máa wọ pé nǹkan tó sọ òmíì Ọlọ́run tó ní gbogbo tó sọ yẹn, òun ò mọ̀ túmọ̀ tó ń sọ. Ṣùgbọ́n àwọn ètò bá gbọ́ yé ẹgbọ́n tí ta lọ́lọ́run sọ fún, ta lọ́lọ́run sọ pé dájúdájú ẹni tó dálẹ̀ gan o, wèrè ni. Gbọ́ lẹ́nu ta lọ́lọ́run. Jẹ̀mbẹ́ rí wòwó mọ́kà mean ìwọ tó wọ aṣọ ìram, oníwèrè ní ẹ́ ń tó sọ nìyẹn. Àáfàá yìí sọ pé ẹni tó bá wọ aṣọ ìráàmù, aṣọ ìráàmù tá a máa ń wọ̀ yẹn o, oníwèrè ló ń wọ̀ ọ́. Aṣọ funfun tá a máa ń wọ̀ yẹn, àáfàá yìí sọ pé wèrè ló máa ń wọrú ẹ̀. Ó ní wèrè ló ń wọrú ẹ̀, ó ní wèrè ló ń wọ̀. Òun ló gbọ́ lẹ́nu ẹ̀ tó sọ nìyẹn. Gbọ́ dáadáa, wàá gbọ́ sí.
Torí báwọn kẹ̀kẹ́ ń bẹ nínú iṣẹ́ hajj ẹgbẹ́ wèrè ní í ṣe.
Ṣẹ́ gbọ́rọ̀?
Wèrè ní òun rìn òun mọ́ta.
Ṣẹ́ gbọ́rọ̀? Ó ní wèrè Ẹ gbọ́rọ̀, ó ní wèrè wèrè ló ń rìn wòwò, ó máa rìn wòwò Mẹ́kà.
Wèrè ní dárò sí.
Aṣọ tó wọ̀ yẹn, torí pé òwò boxers, òwò pant sábẹ́, àáfàá yìí sọ pé wèrè ló ń ṣe bẹ́ẹ̀. Ṣẹ gbọ́rọ̀? Ó sọ pé ànábì Ibrahim, ó pè wèrè. Oní ànábì Muhammad, oníwèrè ni. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀, ìsùnmọ́ ìlú, ó ti pè ń wèrè. Gbogbo àwọn sàábì ànábì, oníwèrè ni gbogbo wọn. Ìtumọ̀ tó sọ nìyẹn. Tó bá mọ̀ tó sọ yẹn, àwọn aṣíwájú wa, ṣé wàá dámọ̀, ó ti pè ń wèrè. Ṣé Kàmọ́lì Dínì, ó ti pè wọ́n wèrè. Gbogbo àfáàlẹ̀ Yorùbá pátá, kò sáfàlẹ̀ Yorùbá tí bàbá lówòrò, ó ti pè wọ́n wèrè. Oníwèrè, oníwèrè ni bàbá lówòrò. Ìwọ ló sọ bẹ́ẹ̀ o, torí gbogbo ẹni gbogbo wọn ló ti ṣe. Oní bàbá Mufti Ìlọrin, oníwèrè ni wọ́n. Hey, tó bá mọ gravity tó ń sọ, ń tó sọ nìyẹn o. Wàhálà olórí burúkú ara ẹ ń tó sọ gan, ìtumọ̀ tó ń sọ gangan gangan nìyẹn. Gbogbo anybody tó lọ ṣáàjì, wèrè ló pé gbogbo wọn. Bàbá àti ẹ̀gàn náà, tí a pé bàbá ẹ lọ Mọ́kà, wèrè ni bàbá ẹ. Ìyàwó ẹ, tíyàwó ẹ bá ti lọ Mọ́kà, wèrè níyàwó ẹ. Ìtumọ̀ tó sọ nìyẹn. Wèrè yìí, ẹ̀yin ò ń gbé ọ̀rọ̀ sínú òṣùwọ̀n kẹ́ tó sọ jáde ni. Olórí ibu ara yín, àwọn àáfàá yín tó kọ́ yín kéwú, wọn ò kọ́ yín pé èèyàn máa ń wọn ọ̀rọ̀ kan tó sọ, wọn ò kọ́ yín débẹ̀ ni. Ọmọ yẹn wèrè tó wà nù ìran yín dáadáa sọ pé àtọ̀ wèrè ló fi bí ẹ, torí bàbá tó bí ẹ náà ya wèrè lọ́mọ́kà, ìyá tó bí ẹ náà ti ya wèrè. Tí ìyá tó bí ẹ ò bá ya wèrè, Tí bàbá ẹ̀ ò bá ya wèrè, ìwọ kò ní máa sọ̀rọ̀ wèrè lẹ́nu.
Ṣó tán? Ṣó tán nísìnyí? Saheed Shittu, mo lè gòkè, mo lè sọ, ó tán. Ẹlẹ́bọ ni. Even pẹ̀lú nǹkan tí àáfàá yẹn sọ nínú fídíò yẹn, bó ṣe dùn ẹ́ tó, tí gbogbo wa mọ̀ wípé ó dùn ẹ́, tí Yorùbá bá ní nǹkan dùn yàn, wọ Akínyẹmí ara ó wọ Akínyẹmí ẹ̀, ó ṣe é bẹ́ẹ̀ ni kò rí àáfàá yẹn, kò mórí ẹ̀, kò ṣe fẹ́ báyìí. Ó dùn ẹ́, ó rí bóyá pariwo wá ganan. Èwo gangan ló dùn ẹ́ bẹ́ẹ̀? Ṣé ti eré tó ní wọ́n ń sá ní Mẹ́kà ni, àbí ti wèrè ló ń dárúgbọ̀n sí? Ẹ má bínú, Saheed Shittu, mo nígbàgbọ́ wípé ibi onírun yẹn ni, ibi onírun yẹn ló ti gẹ̀ẹ́tì ẹ̀. Ah, bọ̀bọ́ yẹn, ọ̀rọ̀ burúkú ló sọ lóòótọ́. Èmi gan tí mi kì í ṣe mùsùlùmí wà lẹ́ẹ̀mí ìgbádùn nǹkan tó sọ. Tá bá wá sọ wípé má jà gbógun tira wa, ṣé ẹ̀ṣẹ̀ ni kí àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn mùsùlùmí àbí ẹ̀sìn míì káàkiri orílẹ̀-èdè àgbáyé kí wọ́n ti ara ọmọ káàárọ̀ òjíire kí wọ́n kọ́ ẹ̀kọ́ tó ní ìmọ̀ nínú, tó sì máa lọ for life, tá build, tó dẹ̀ máa produce something positive? Kí ni nǹkan tí wọ́n fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ lára wa? Ṣebí ilẹ̀ káàárọ̀ òjíire tá a mọ̀, ọmọ Yorùbá gbogbo wa láti wọnú ara wa ta kọ́ ọmọ lùbọ́, bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, àtọ́níṣẹ̀ṣe, àtẹni mùsùlùmí, àti kìrìsìtẹ́nì, àtẹni tí ò tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ rárá. A kì í tara wa ní pé ẹ o, tọdún Easter bá dé, mùsùlùmí ni ẹ ò gbúdọ̀ wá jẹ́ nínú ilé mi o. Tí ìṣínú àbí ọdún àwẹ̀ bá dé, kìrìsìtẹ́nì má wá sọ́dọ̀ wa o. Oníṣẹ̀ṣe náà báyìí sìn, wọ́n ti ń ṣe ọdún ìṣẹ̀ṣe. Gbogbo wa lájọ kọ́mọ lùbọ́. Àlàáfíà tá a dẹ̀ ń pariwo láti jọ ọjọ́ ẹni yẹn, tí ìwọ Saheed Shittu tí yóò fẹ́ gbà láàyè, ó wà lára àwọn tó fẹ́ dá ogun ìjà ẹ̀sìn sílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Tí ò bá jẹ́ wípé àwa kan dìde tá a gbà, tí Ọlọ́run kó wọnú everybody káàkiri, tí gbogbo wa pariwo. Still náà, Saheed Shittu ò tí ì jáwọ́ bí kógun ìjà ẹ̀sìn kó ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè, òun ló ń wá bẹ́ẹ̀. Ó ti gbàgbé pé gbogbo property, gbogbo nǹkan tó ní láyé, ilẹ̀ káàárọ̀ òjìrè yẹn ló wà. Ta ló wá sọ fún ẹ pé ìjà ẹ̀sìn tí gbogbo yín tí òye tọrọ òye tá à ń bá yín sọ tẹ́ fẹ́ gbọ́, tí ìjà ẹ̀sìn yẹn bá padà wá ṣẹlẹ̀, gbogbo nǹkan tẹ́ kó jọ ló máa dẹrú níṣẹ́jú kan? Ìyẹn tẹ́yìn gan bá wà láyé. Torí àwọn tẹ́ rò pé ẹ̀ mú létí tó jọmọ ìyá yín ní North àbí Saudi, wọn ò mú yín ní ọmọ ìyá. Ẹ̀yin lẹ̀ ń rájú kiri tẹ́ ẹ̀rọ ọmọ ìyá, tọmọ ìyá tẹ ní nílẹ̀ káàró òjìrè òtó yín, tẹ́ ẹ̀ ń wọ́ ọmọ ìyá nínú ẹ̀sìn kiri, wọ́n sì bójú yín jẹ́. Kò séyàn tó máa gbọ́ nǹkan tí àáfàá yẹn sọnù bẹ̀ yẹn tó wà òkè tí ò ní ṣe bákan lára ẹ̀. Pẹ̀lú gbogbo bó kíní yẹn ṣe dùn ẹ́ tó ń try láti correct bọ̀bọ̀ yẹn, tó ń gbé ṣépèṣe oríṣiríṣi, síbẹ̀ náà ló tún yìí fẹ́ràn pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe tó sì ń pè wọ́n lẹ́lẹ́bọ. Ẹni bí ni ẹ́ tẹ pọnmọ́ rẹ balùwẹ̀. Saheed Shittu, ẹni ègbé ló máa ń ṣe bíi tìtì ẹ. Ìkàsì ni ẹ́, ó ṣẹ̀sìn kankan, ẹ̀sìn òun ló ń ṣe. Ẹni bí ni ẹ́ o, Saheed Shittu, tó bá ríyàn sọ fún ẹ. Oníṣẹ̀ṣe ni àwọn people yìí láwọn ń jẹ́. Kí ló take? What does it take from you láti pè wọ́n ní oníṣẹ̀ṣe? Mo sún kó dé mẹ́lẹ́bọ. Ṣó ti wá tán nísìn? Tọ́ba ní kan pé bó ti rí wá, bó ti rí ló ti rí yẹn. Ṣebí àáfàá ló bọ́ síta tó gbé fóònù, tó ṣáná sí, tó record, tó jù sí online. Ṣé ìwọ náà like kan tó ń sọ ń sìn? Àwáwí tó wá fẹ̀ fún fò, ó wá lanu bí ejò. O ò tí ì rí nǹkan kan. Ṣe rí nǹkan tí wọ́n máa fi ṣe ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ káàárọ̀ òjìrè? Ẹ̀yin Saheed Shittu, gbogbo yín tẹ́ máa ṣe rándanrandan online, tẹ́ máa rò pé ń gbógun ti ẹ̀sìn kan nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ pa kankan mọ́lẹ̀, ẹ̀yin lẹ̀ ń tàbùkù ẹ̀sìn mùsùlùmí. Gbogbo ìwọ̀sí tí wọ́n bá fi ń kún ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ káàárọ̀ òjìrè lẹ́ni, ẹ̀yin Saheed Shittu yìí, ẹ̀yin lẹ́kọ̀ọ̀sẹ̀ Akéwùgbà Gold, Alájà Kaula, gbogbo yín, bàbá Múríkì Akíntọ́lá, Olúwo, ẹ máa bá mi dárúkọ wọn, àti ẹ̀gbúrò mufti ìgbà tán ti yọ kúrò nínú mufti wèrè tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di wèrè sí. Gbogbo yín, ẹ̀yin lẹ kógun ja ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ mú ẹ̀sìn mùsùlùmí tẹ́ ṣí ìdí ẹ̀ síta báyìí, tí everybody wá ń tutọ́ sí, tán ọkàn lẹ̀bẹ̀ sí lára, tí ò já mọ́ nǹkan kan lónìí. Ẹ dẹ̀ ti lose a lot of followers, ṣùgbọ́n ẹ mọ̀ ṣe rí ìgbà tó bá máa ká lójú yín háì, ẹ mọ̀ pé nǹkan ti ṣe yín gan-an ẹ̀sìn, torí ẹ̀yin lẹ tàbùkù ẹ̀sìn mùsùlùmí. Oníṣẹ̀ṣe tó ṣẹ̀ wá ń bá yín tó ń bá yín fà lónìí, tẹjọ́ fàfàfà, ẹ̀yin lẹ sún wọn débẹ̀ o. Ṣé kìrìsìtẹ́nì tí ò bá yín ṣe fàfàfà, wọ́n gbà fọlọ́ ni, wọ́n ro ti Jésù Kristi, ìwà ìrẹ̀lẹ̀ la fi jọ Jésù. Táwọn náà bá ní pé kọ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ní wọ́n lára, ṣe rò wípé wọ́n ò ní ṣe ju tó oníṣẹ̀ṣe lọ ni? Ẹ jẹ́ kó gun omi, kó gun sinmi, ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Bàbá Kọ́lá Olóòtú, ọmọ àdábánijà, Àló tipẹ́tipẹ́ tí mo ti ń gbúròó yín láti OSRC lákùrẹ́ látọdún tó ti pẹ́. Bàbá, tá a bá ń jèkúrú tán kó tán láwo, èwo làbọ̀rọ̀ tún máa gbọ̀n wọ́n ẹ̀ síbẹ̀? Àgbàlagbà níyìn. Tẹ́ ẹ bá fẹ́ bá critical thinking, àbí kí ni orúkọ bọ̀dà yẹn tí ó wà ní Ìbàdàn, tẹ́ ẹ bá fẹ́ correct ẹ̀, tẹ́ ẹ fẹ́ fún ní ìdáhùn sí ìdásí ọ̀rọ̀ àárí ẹ̀yìn interview tẹ́ grant Chief Sunday Igboho, kò ń ṣe wípé ẹ tún máa máa wá ọ̀tá kún ọ̀tá fún Ìgbòho. Kí ló ń ṣe yín gan-an? Kí ni ó ṣẹlẹ̀, bàbá? Bàbá Kọ́lé Olóòtú, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé nǹkan mi ti wà náà rẹ̀? Ó dẹ̀ pa títí nǹkan. Ẹ lọ kíyè sọ̀rọ̀ ẹnu yín o. Ẹ lọ gbé fàjọlẹ̀ bóyá ẹ ní ìdí àyẹ̀wò. Kí ló dé? Ṣé fẹ́ bá tọ̀tà ọmọ Adéyẹmọ jẹ́ ni? Èwo làbọ̀rọ̀ máa ṣẹ́ṣọ́ ọ̀tá fún ọmọ Adéyẹmọ ní gbogbo ìgbà ganan? Tí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ò bá ṣe wọ̀ fún láti dá sí, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ẹ tún lẹ tún fẹ́ ṣe àtúnṣe, ẹ tún wo nǹkan tẹ́ sọ jáde. Ẹ̀yin èèyàn, wá gbọ́rọ̀ lẹ́nu wọn jàre.
Káyé ọmọ sọ nǹkan pa èèyàn, ọ better ju káyé ọ gbàgbé èèyàn lọ. Oyún bí ọ̀sẹ̀ mélòó kọ́ èyí tí mo sọ̀rọ̀ nípa Sunday Igboho. Mọ̀rẹ́ni tó bú mi, mọ̀rẹ́ni tó bú Sunday Igboho. Bàbá náà ti lè sọ̀rọ̀ pọ̀ jù. Kí ló tún sọ ibi tí ń gbà wọlé sí? Bàbá Kọ́lá Olóòtú ni ó ti Sunday Igboho pa. Bí nǹkan kan bá ṣe Sunday Igboho, Kọ́lá Olóòtú ni ẹ lọ́ọ́ mú o. Ariwo ọjà ní gbogbo ẹ̀, ẹni mọ̀ ń bá nájà ni mò ń wò. Èmi kì í wo ariwo ọjà. Inú mi dùn pé Sunday Igboho ó appreciate mi, kò sì jí sòro wọn. Èyí tó bá lè bá sọ̀rọ̀ nù wọn, ọ̀rọ̀ kọ̀ bákùn gbé ní sọ fún wọn. Àfẹnitọ́lọ̀ wọn bá lékù òǹdè dúkìá rẹ̀ tí ó kọrú létí Sunday Igboho kọ́ sí sókà yẹn tí ò ní lè sùn bẹ̀, tí ó máa pààrọ̀ òtẹ́ẹ̀lì bí ẹni ń pààrọ̀ kọ́kọ́rọ́. Tó bá sùn òtẹ́ẹ̀lì kan lénìí, kọ́ mọ́ fura pé wọ́n ti fura sóhun bẹ̀. Mọ̀jà mọ̀sá là á máa kíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn ní bógun bòmíì lọ. Níjọ́ tí wọ́n wálé rẹ̀ tí wọ́n fẹ́ mú un, tí wọ́n bá panjọ́ náà, ẹ̀ ní rí máa pariwo pé Sunday Igboho wá gbà wá o. Ẹ̀ ní rí máa ké sínú sàárè. Ọlọ́gbẹ́ ni ọ̀làjà gbò ni ọlọ́fẹ́ ni o. Àtọmọ kan náà, mo wò ó báyìí, mo wò ó ń rí wò. Ibi àwa tí ẹ̀ gbé dé yìí, ọlọ́njọ́ gbé débẹ̀. 41 years kì í ṣe wàsá o. Bóyá lọ́mọ ń tì lọ́dún 3 àbọ̀dún 4 ń bi àwọn.
Bàbá Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, ọ̀rọ̀ yín ti pọ̀ jù. Bóyá ká máa sọ̀rọ̀ mọ́ níwọ̀nba. Àgbàlagbà ni yín. Bóyá ẹ máa ní láti lọ study àwọn nǹkan kan, bóyá online courses or something, àbí kẹ́ wo àwọn ẹlòmíì bó ṣe present, kẹ́ lè mọ, kẹ́ upgrade ara yín. Ó dàbẹ̀ ni wípé presentation yín tẹ́ ti use mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wà outdated. Adé ń sọ fún yín, ṣùgbọ́n èyí tẹ́ fẹ́ gbọ́ lẹ fẹ́ gbọ́. Ọ̀rọ̀ ògùn kọ́ leléyìí o. Ọ̀rọ̀ à ń jọyìn gbogbo ẹgbẹ́ àgbáyé tán kọ́ leléyìí o. Ọ̀rọ̀ kẹ́ present káwọn èèyàn fetí gbọ́ leléyìí sà. Kí ló dé tó jẹ́ pé ní tó bá ti mú Ìgbòho dání, tó involve yín, interview àbẹ́jọ sọ̀rọ̀, ẹ máa ó máa ń ṣe bákan lára àwọn èèyàn? Nípa ọ̀rọ̀ ẹnu yín làwọn èèyàn ṣe ń funra sí yín wípé ṣé ó ti lẹ́sẹ̀ tí ọmọ Adéyẹmọ ṣẹ̀yìn ní ìgbà tí ọmọ Adéyẹmọ ṣì wà ní Ìbàdàn, tó ti lọ bọ́ọ̀sì lé wọn, tí ìjọba ò tí ì gbé wanted lé wọn lórí? Ṣé ó ní business tẹ́jọ́ dàpọ̀ papọ̀ tẹ́rọ wípé àìsí nílé wọn nísìnyìí ó ń jẹ́ kẹ́ ẹ máa rọ́nà lọ, ó ń jẹ́ kára yín balẹ̀, ó ń jẹ́ kí gbogbo nǹkan kó máa ṣe bó ṣe yẹ kó bẹ́ẹ̀, bó ṣe wù yín, bíi pé kò sẹ́ni tó máa yẹ̀ yín lọ́wọ́ wò? Ẹ wá ń fi system ẹ sásá bẹ́yìn kankan. Ẹ sọ pé ẹ fẹ́ ọ̀nà àbáyọ fún, at the same time ẹ tún di ẹ tún fa àwọn tó ń lé wọn kiri, ẹ tún tì sí wọn lẹ́yìn. Kí ló dé tẹ tí tẹ máa gbogbo nǹkan lẹ máa fi ń mọ́ ọmọ Adéyẹmọ, tẹ máa tì sí gẹ̀rẹ́gẹ̀rẹ́, tẹ máa ní kí mọ́tò máa lé? Òkè tí critical thinking bá sọ̀rọ̀, tí ó jẹ́ wípé òní kọ́kọ́ ló sọ̀rọ̀ tó dá sétò yìí, tẹ bá wá dá lóòótọ́ torí pé jọjọ́ ọmọ Ìbàdàn kan náà, àárín ara yín ni. Ṣùgbọ́n èwo lè tẹ tó ń sọ ń bẹ́ yìí wípé Chief Ìgbòho, gbogbo àwọn tó pé tó dá sórí ọ̀rọ̀ yìí, èpè ló gbé gbogbo wọn ṣẹ́, ní kinní kan ló ṣe fún gbogbo wọn, èébú burúkú ló bú wọn. Kí ló dé? Kí ló dé tẹ ṣàfẹ́ lé gbogbo èèyàn lára Chief Sunday Adéyẹmọ Ìgbòho? Ṣé ká fi sílẹ̀ fún yín? Ṣé ká fi sílẹ̀ fún yín? Torí kò sẹ́yìn, èmi ò ń báyàn dùn kankan. Chief Ìgbòho, bàbá àtìyá wọn ló bí wọn, Ìgbòho ni wọ́n ti bí wọn. Wàláì, ọmọ gbogbo àgbáyé ni wọ́n nísìn. Ní ìgbà kan rí, ẹ̀yin àti wọn, ọmọ yín ní five and six ni. Ní àsìkò yìí, ibi tí ò nílẹ̀, ìṣẹ̀dá, adẹ́dá, olúdá, Ẹni tó mọ̀nà, tó mọ̀ní, tó mọ̀la, olódù tó màre, ibi tó dá wọn sí lónìí, tó gbé wọn sílẹ̀ ní, kì í ṣọwọ́ ènìyàn o, kì í ṣe ọwọ́ ènìyàn. Ẹni bá sì máa ga láyé, ó ti di dandan kẹsẹ̀ ẹ̀ gùn. Gbogbo ilé ìtẹ́ wá sọ yìí, òtítọ́ ni wípé ta ló máa kọ́ ilé rìngìdì rìngìdì, àìmọye ilé bẹ́ẹ̀ yẹn, property tí ò ní lè wọbẹ̀ lásìkò tó wù, tí ò ní lè sunbẹ̀, tá a máa sá kiri, tá a máa wẹ̀yìn, tá a máa wẹ̀gbẹ́. Ṣùgbọ́n bàbá Kọ́lá Olóòtú, mo fẹ́ kẹ́ mọ̀ o ipe ẹni máa ga láyé, ẹsẹ̀ á gùn o, bí mo ṣe ń sọ o. Oye, nǹkan tó ń dé bá ṣe Sunday Adéyẹmọ lónìí, ó ti fìgbà kan dé bá bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu o. Lónìí kọ́, president Nàìjíríà ni wọ́n jẹ́. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ ló dé bá. Ìgbà tó dé bá ọmọ Ahmed, Bọ́lá Ahmed Tinubu, exile ni bàbá sá lọ o. Bó ṣe sá kiri tán, àbádàn gbogbo nǹkan tí wọ́n ní náà nìyẹn o. Ó ní iye ọdún tó ń lò l'abroad káàkiri káàkiri o, tí wọ́n ń wọ̀ kiri ní o, táwọn náà sásàlà fẹ́mi wọn. Ṣùgbọ́n lónìí kọ́, wọ́n ti become president of Nigeria. Ṣe ti wá rí? Ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé kínní ojú tó ń pọ́n ọmọ tójú, ojú tó ń pọ́n iṣẹ́ ọmọ Adéyẹmọ àpọ́kúkọ́, iṣẹ́ òsì ṣẹ́ wọn, ojú òpọ́n wọn, iṣẹ́ orírọ́ wọn ni. Ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan lánàá, níjẹta, lọ́jọ́ bíi mélòó wà láì títí wọn kọ́ ní tàkọ́kọ́, kò dẹ̀ ní jẹ́ ti last. Bí ó ṣe ṣẹlẹ̀ sáwọn aṣáájú bí irú bàbá wa Tinubu, táwọn náà di ààrẹ lónìí, tó bá pẹ́ tó bá yá, àwọn náà ó ẹ mọ nǹkan tí àwọn náà máa dì láyé, tó dẹ̀ máa di ibi gíga, tá di nǹkan tá ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ yín ò expect. Bàbá, kí ló dé tẹ fẹ́ lé gbogbo èèyàn lára wọn? Nígbà tẹ́ ẹ̀ sọ wípé ọmọ Adéyẹmọ ẹ, wọ́n sọ wípé gbogbo àwọn tó pè wọ́n lórí ọ̀rọ̀ yẹn, níṣẹ́ ni wọ́n gbé wọn ṣépè, tó ń sọ̀rọ̀ burúkú sí wọn. Ṣé fẹ́ kí everybody máa hate wọn ni? Ṣé fẹ́ kí everybody máa hate wọn? Torí gbogbo àwọn tẹ́ rí tó complain yẹn, yes, ìfẹ́ tí wọ́n ní sí Chief Sunday Igboho, òun ni wọ́n ní, òun genuine love tí ò ṣe wípé torí anything. Bàbá ò fún anybody ní nǹkan kan náà. Genuine love òun ni wọ́n ṣe ń tara ìtara abiyamọ ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé interview yín máa ń má kọ́ ń dání. Bẹ́ẹ̀ ni wípé ẹ̀fẹ́ kọ́ máa Adéyẹmọ ní freedom mọ́ lèmi ń rí nínú gbogbo interview yín èyí tẹ́ tó wá ṣe yìí. Rádaràda ni sà á sọ fún yín, rádaràda ni, rádaràda ni. Ìkànlẹ̀ grant ilé ṣe interview tí àwọn èèyàn complain, eléyìí tẹ́ tó wá sọ yìí sìn ṣe fẹ́ ok, ẹ̀ ń try láti sọ wípé Chief Igboho, ẹ ti pè wọ́n o, wọ́n wá ń sọ fún yín pé kẹ́ má mind, ẹ má dá anybody wa lóhùn, gbogbo èèyàn tó complain kọ́ má dá wa lóhùn, àwọn ti sọ̀rọ̀ burúkú gbá kinní kan lórí. Tó bá tẹ̀ wá sọ bẹ́ẹ̀, ẹ jọ, ṣé àgbàlagbà ń bi tọ́jú orí yín dé, àgbà ọ̀jẹ̀ nínú sọ̀rọ̀sọ̀rọ̀, ìjọ tọ́ sẹ́nu yín láti wá sọ ní gbangba? Ẹ wá bí lọ́jà rí hàn. Kí ni èwo làbọ̀rọ̀ sàsọ jáàmù gan torí views níbi tọ́jú orí yín dé? Gbogbo nǹkan tó ń fi ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe láyé, tó fi ń kójọ lẹ́tí ní ilé, owó, mọ́tò, orúkọ, everything, name it. Èwo làbọ̀rọ̀ wá para yín kú lórí àsọjáàmù fídíò 30 minutes àbí 34 minutes àbí èlò ní, how many minutes tẹ́ẹ̀mí lè tó wá kàn ní ọ̀rọ̀? Adé ń bá yín sọ, adé ń bá yín sọ jẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe, bá ṣe ń bá yín sọ lẹ́ ń ṣe mí. Ẹ ṣọ́ ara yín. Ó dẹ̀ pé tẹ́ ẹ bá ṣọ́ ara yín lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, ẹ ojú yín á bó eré lẹ máa rò pé Chief Igboho bá mi ò ṣà. Nǹkan tẹ́mi kàn máa sọ fún yín ni wípé ẹ̀yin lẹ ti lọ gbé ìgbésẹ̀ tẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá kí wọ́n love yín. Ọ̀rọ̀ ogun kan, ọ̀rọ̀ pé bí yẹn ṣe nǹkan sára pé kán máa ìgbésẹ̀ akitá ẹgbẹ́, òun ló wú ọmọ Yorùbá lórí tí gbogbo wọn fi fìfẹ́ òtítọ́ tó fi hàn sí yín. A nífẹ̀ẹ́ yín débi pé wọ́n fẹ́ lè máa bá yín gbẹ́sẹ̀, ẹlòmíì fẹ́ lè máa sọ pé jẹ́ máa bá yín sùn kẹ́yìn máa relax. Bàbá, ẹ má jẹ́ kí wọ́n gbé yín kọlù àwọn èèyàn o. Tó bá dápá ó tọ́ tí gbogbo àwọn tó bá lé gbogbo wọn, ṣé Kọ́lá Olóòtú nìkan ló fẹ́ dúró tì yín? Bàmí òòṣà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìfẹ́ ò ní dẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin tẹ́ bá tó súnmọ́ bàbá, ẹ bá mi bá wọn sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìtẹ̀síwájú everybody ni mo fẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ lọ update, ẹ lọ wà upgrade, ẹ lọ upgrade ọ̀rọ̀ sísọ yín. Ẹ ti wà outdated. Ọ̀rọ̀ sísọ yín ò kò make kinní mọ́. Ẹ lọ jókòó, kẹtù ṣà kẹtù mú. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó lèmi jẹ́. Gbogbo ọmọ ìran mi, greatest Yorùbá race, great. Má gbàgbé láti bá mi share, má sì gbàgbé láti drop comment ẹ, má gbàgbé láti bá mi like. Bye.